Fàjà Sunday Ìgbòho àti bàbá Ọbásanjọ́. Ọmọkùnrin tí wọ́n ń pè ní Sunday Ìgbòho yẹn bínú gidigidi, ó sì gba orí ayélujára lọ. Ó gbé odidi fídíò kan jáde, ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀ ó jàre. Sunday Ìgbòho sọ báyìí pé kí ni gbogbo ìyẹn? Àwọn ni wọ́n ń rìn kiri bí àgbà ìnàkí yẹn. Èmi ò bu yín o, mo ti dákẹ́, mi ò bu ẹnì kankan mọ́. Ṣùgbọ́n ohun tí ò da ò dáa. Bàbá wa lẹ jẹ́, àfi kẹ́ ẹ bọ́ta kẹ́ ẹ máa pàṣẹ fáwọn ọba. Ẹ dìde, ẹ dìde, ẹ jókòó. Ohun tẹ́ ẹ mọ̀ náà nìyẹn. Ẹ ní plan gidi kankan fọ́mọ Yorùbá. Ẹ dẹ̀ sọ pé ọmọ Yorùbá ni yín. Wọ́n sọ pé Ìgbò ní yín, àwa ń gbìjà yín pé ẹ kì í ṣe Ìgbò. Ṣé àwọn tó ń sọ pé Ìgbò ní yín, ṣé wọn ò jàre yín nìsín?
Ọjà rẹ̀.
Ṣé kò yẹ kẹ́yìn náà sọ̀rọ̀ kẹ́ ẹ sọ pé kí ni Sunday Ìgbòho ṣe, ẹ fi lọ́rùn sílẹ̀? Àfi jùà jùà jùà, ẹ̀ ń bá jùà jùà ìyà káàkiri. Ṣíọ̀ tù ẹ̀, mo tọ́ sí yín lára. Ẹ̀yin àgbáyé òṣì tù ẹ̀, ìkànnì. Ọlọ́run tó gbẹ̀mí mi lọ́wọ́ yín kò ní fẹ̀mí mi lé yín lọ́wọ́. Ẹ̀yin bàbá tó yẹ kí inú yín máa dùn sọ́mọ yín. Ohun tó ń ṣe bàbá ni pé bàbá ò fẹ́ kẹ́nì kankan bá rẹ́kọ̀dù wọn. Wọn ò fẹ́ kọ́mọ Yorùbá kankan débi tó ga mọ́. Ẹ ṣe president láyé ológun, ẹ tún sọdún 8 láyé alágbádá, ẹ dẹ̀ wúlò kankan fún Yorùbá. Ẹ ní ìwúlò kankan láti bí ìsíbẹ̀ yẹn tu ẹ̀. Ẹ wo gbogbo opportunity tẹ́ ní, kò sọ́mọ Yorùbá kankan tó tún nílùú ẹ̀. Àmọ́ gbogbo ọmọ Yorùbá tó bá ti wà nípò báyìí, ẹ̀yin ẹ máa máa bínú ẹ̀ ni. Ẹ sì lóore kankan tẹ́ ṣe fún Yorùbá láyé yín. Báyìí ni Ìgbòho sọ. Àwọn èèyàn wá ń béèrè láàrin ara wọn pé kí ló lè fa irú eléyìí? Kí ló tún dé tí Sunday Ìgbòho jáde tó bínú tó báyìí? Ìwádìí fi hàn pé kò sóhun méjì ju ìhà tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ máa ń kọ sọ̀rọ̀ Yorùbá lọ. Ohun tí àwọn oníwádìí ń sọ ni pé tí kì í bá ṣe pé Ọbásanjọ́ há pátápátá, kì í fẹ́ ṣe ohunkóhun tó lè mú àǹfààní bá Yorùbá. Bẹ́ẹ̀ ni kì í fẹ́ bá àwọn tí wọ́n bá jí àgbàlagbà tàbí olókìkí tàbí èèyàn tó tún lè lágbára bíi tòun náà nílẹ̀ Yorùbá ṣe. Bí kò bá lè tẹ̀ wọ́n rì, wọn yóò di bọ̀yìbọ̀yì fún un ni. Ìyẹn náà ni pé tòun kò ní lè ga ju òun Ọbásanjọ́ lọ. Bẹ́ẹ̀ ní ti Sunday Ìgbòho, wọ́n ti lé ọkùnrin náà nílùú débi pé kò lè wọ orílẹ̀-èdè Nàìjíríà yìí nígbà tó bá fẹ́, àfi tó bá fi ọgbọ́n wọlé tó sì fi ọgbọ́n jáde. Àwọn ìjọba Muhammadu Buhari tó ti lọ ti gbé òfin yìí kalẹ̀ débi pé tí wọ́n bá rí i níbi tí kò ti lérò lẹ́yìn, àwọn DSS yóò mú un, torí wọ́n nígbàgbọ́ pé ẹjọ́ tí àwọn ń bá a ṣe kò tí ì tán, àfi kó wá kó wá sọ tẹnu ẹ̀. Bẹ́ẹ̀ àwọn ni wọ́n jẹ̀bi òun Ìgbòho, kì í ṣe Sunday ló jẹ̀bi wọn. Fún ẹni tó bá rántí dáadáa, kò sí ohun tó sọ Sunday di ẹni tí wọ́n ń lé nílùú ju ọ̀rọ̀ Yorùbá lọ. Ìjà tó jà fún Yorùbá, pàápàá ìjà tó bá àwọn Fúlàní afẹ̀míṣòfò tí wọ́n sọ ilẹ̀ Yorùbá di ibùgbé wọn. Ohun tó sọ ọ́ dọ̀tá ìjọba Buhari nìyẹn, tí wọ́n sì lé e kúrò sẹ́yìn odi. Bí ẹ kò bá gbàgbé, nígbà táwọn Fúlàní bẹ̀rẹ̀ wàhálà wọn yìí tí kò sì sẹ́nìkan tó jáde fún Yorùbá ní Ìgbòho jáde tó sì kọlu àwọn Fúlàní ní ọjọ́ 15 oṣù kínní ọdún 2021. Ọjọ́ náà ló wọ ìlú Ìgàngàn tó sì ní àfi kí sẹ́ríkì àwọn Fúlàní níbẹ̀ àtàwọn èèyàn ẹ̀ gbéra, wọ́n gbọ́dọ̀ kúrò níbẹ̀ nítorí wọ́n ń gbàbọ̀dè fún Yorùbá. Ṣèbí nígbà náà ni ariwo pé àfi kí Yorùbá kúrò ní Nàìjíríà lé sí i, ìyẹn Yorùbá Nation, nítorí ìfìyàjẹni àti ìfọ̀bọ́lọ́ ní àwọn Fúlàní nílẹ̀ Yorùbá kò ṣeé pamọ́ra mọ́. Ìjà yìí ló gbé àwọn DSS délé ẹ̀ nínú oṣù keje ọdún náà. Àárín òru ni wọ́n dé tí wọ́n pa àwọn ọmọ ẹ̀yìn Ìgbòho, tí wọ́n ṣe àwọn míì léṣe, tí wọ́n sì kó àwọn tó kù lọ sí Àbújá. Àmọ́ tí Ìgbòho fúnra ẹ̀ ríbi sá mọ́ wọn lọ́wọ́. Bí ọmọkùnrin náà ti sá tẹ́nìkan kò mọ ibi tó wà làwọn DSS ti kéde pé àwọn ń wá o, ó gbọ́dọ̀ máa bọ̀ lọ́dọ̀ àwọn, tí wọ́n sì kó àwọn ìbọn kalẹ̀ lóríṣiríṣi tí wọ́n ní nílé ẹ̀ làwọn ti bá wọn, tí wọ́n sì ń retí láti rí Ìgbòho mú kí wọ́n lè bá a ṣẹjọ́. Àmọ́ tó jẹ́ níbi tí wọ́n ti ń retí ẹ̀ yìí, Kútọ́nù ni wọ́n gbúròó ẹ̀ sí pé àwọn ọlọ́pàá ibẹ̀ ti mú un lẹ́nu ibodè wọn lọ́jọ́ ajé Monday ọjọ́ 19 oṣù keje 2021. Ìjọba Nàìjíríà lépa ẹ̀ títí pé kí wọ́n lè dá a padà wá sí Nàìjíríà.
Táwọn èèyàn sì ń pariwo pé kí wọ́n má jẹ́ kó wá sí Nàìjíríà o, torí tó bá wá, ìjọba Buhari yóò dọ́gbọ́n pa á ni. Báyìí ni Ìgbòho wà ní ọgbà ẹ̀wọ̀n wọn ní Kútọ́nù nínú ìpọ́njú tí wọ́n ń bá a ṣẹjọ́ fún odidi ọdún 2 ṣáńdì.
Ẹ bá wa share o, ẹ bá wa máa share o.
Ọdún 2023.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o.
Láti ìgbà náà ló ti ní ìṣòro láti padà wá sí Nàìjíríà. Ìgbàgbọ́ sì ni pé irú àwọn alágbára ọmọ Yorùbá bíi Ọbásanjọ́ ti yẹ kí wọ́n dá sọ̀rọ̀ náà láti ayé àwọn Buhari, àmọ́ kò dá sí i. Kàkà bẹ́ẹ̀, Ọbásanjọ́ kò yéé pariwo pé Nàìjíríà kò gbọ́dọ̀ pín, kò sóhun tó ń jẹ́ Yorùbá Nation. Gbogbo ẹni tó bá ti wá ń pariwo Yorùbá Nation, ọ̀tá Nàìjíríà ni. Ìyẹn ni pé lójú Ọbásanjọ́, àwọn èèyàn bíi Sunday Ìgbòho yìí, ọ̀tá Nàìjíríà ni wọ́n jẹ́, wọn kò sì gbọ́dọ̀ wà láàrin ìgboro. Ohun tó ń bí àwọn bíi Ìgbòho nínú nìyí sí Ọbásanjọ́. Bẹ́ẹ̀ ni kì í ṣe Ìgbòho nìkan, ọ̀pọ̀ ọmọ Yorùbá ni Ọbásanjọ́ fúnra ẹ̀ ti ṣẹ̀ nítorí ọ̀rọ̀ yìí, torí gbogbo ìgbà pátá làwọn ọmọ Yorùbá yìí máa ń sọ pé tí ọ̀rọ̀ bá ti pa Yorùbá àti àwọn ẹ̀yà tó kù ní Nàìjíríà pọ̀, ẹ̀yìn àwọn ẹ̀yà yìí, pàápàá tó bá jẹ́ àwọn Haúsá Fúlàní ni bàbá náà yóò wà, pé kò ní bìkítà aburú tí àwọn nǹkan wọ̀nyí yóò mú bá Yorùbá lọ́jọ́ iwájú. Àwọn tí wọ́n ń sọ báyìí fi ti ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ṣàpẹẹrẹ. Wọ́n ní ìjà tí ọkùnrin ọ̀mọ̀wé náà ń bá Ọbásanjọ́ jà kojú ti pé Ọbásanjọ́ ti dá ilẹ̀ Yorùbá lásìkò tó wà níṣẹ́ ológun. Pé ní ọdún 1967, nígbà tí ogun abẹ́lé ń le, tí ọ̀gágun Victor Banjo tó jẹ́ ọmọ Yorùbá gba ìlú Benin àti gbogbo ìpínlẹ̀ Midwest, ọkùnrin sọ́jà ọmọ Yorùbá náà ní ètò dáadáa fún ilẹ̀ Yorùbá, àmọ́ wọ́n ní Ọbásanjọ́ ni kò jẹ́ kó ṣeé ṣe. Nígbà tí ogun bẹ̀rẹ̀, Enugu nílùú àwọn Ìgbò ní ogun ká Bánjọ mọ́. Àwọn Yakubu Gowon ló tì í mọ́lé síbẹ̀, torí wọ́n ló wà lára àwọn tó ṣe àtìlẹ́yìn fáwọn Nzeogwu tí wọ́n fìbọn gbàjọba ní 1966. Nídìí èyí, ohun tí Bánjọ fẹ́ ni bí àwọn yóò ṣe gba ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ àwọn sọ́jà Haúsá Fúlàní tí wọ́n wà lẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣe olórí ìjọba àpapọ̀, tí Yorùbá yóò sì lè dá dúró ní tiwọn. Ọ̀gágun Victor Banjo pé Wọlé Ṣóyínká láti sọ ohun tó ń ṣẹlẹ̀ fún un, pé òun ti gba ìpínlẹ̀ Midwest, àwọn ń bọ̀ lẹ́kọ̀ọ́, àmọ́ o, àwọn kò ní kọlu ibikíbi nílẹ̀ Yorùbá. Ilé ìjọba lẹ́kọ̀ọ́ làwọn ń lọ tààrà láti lé Gowon kúrò, tí òun Bánjọ tàbí ẹnikẹ́ni tí Yorùbá bá fẹ́ yóò sì di olórí ìjọba, tí Yorùbá yóò sì dá dúró, tí wọn kò ní sí ní abẹ́ Haúsá Fúlàní mọ́. Ọbásanjọ́ ni Wọlé Ṣóyínká pè láti bá sọ̀rọ̀ yìí, nítorí òun Ọbásanjọ́ ni olórí sọ́jà tó wà nìbàdàn nígbà náà. Ṣóyínká ní Ọbásanjọ́ tàn àwọn pé òun yóò fún wọn lésì láìpẹ́, láì mọ̀ pé gbogbo ohun tí àwọn sọ pátá ni Ọbásanjọ́ ti lọ sọ fún Gowon lẹ́kọ̀ọ́. Ni wọ́n bá fi Victor Banjo gún lágídí, wọn kò dá lóhùn, kò sì mọ èyí tó lè ṣe mọ́. Níbi táwọn Ọbásanjọ́ ti dá a dúró tí wọn ò jẹ́ kó mọ èyí tó fẹ́ ṣe, lójúkú ti pè é padà pé kó máa bọ̀, nítorí òun ló ti rán an níṣẹ́ pé kó lọ gba gbogbo ilẹ̀ Yorùbá wá fóun, tó sì kó àwọn ọmọ ogun fún un àti ìbọn lóríṣiríṣi. Nígbà tí Bánjọ padà dé ilẹ̀ Yíbò, Ojúkwu kò jẹ́ kó rí òun mọ́. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀ ni wọ́n bá mú un, wọ́n ló fẹ́ dìtẹ̀ mọ́ Ojúkwu. Níbẹ̀ náà ni wọ́n sì ti yìnbọn pa ọ̀gágun Victor Banjo. Gbogbo àlàyé ọ̀rọ̀ yìí wà nínú ìwé tí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká kọ. Lára ohun tí kò ṣe ń rí Ọbásanjọ́ sójú títí dòní yìí nìyẹn, tí yóò ní ọ̀dàlẹ̀ àti alárékérekè ẹ̀dá kan ni. Bí Ṣóyínká ti ń bínú lórí ọ̀rọ̀ Victor Banjo yìí, bẹ́ẹ̀ ni Àlàní Akínríadé náà ń gbé ìbínú ti ẹ̀mí. Nígbà tí ogun abẹ́lé le, àwọn Àlàní Akínríadé, Àlàbí Ìsàmà ní olórógun lábẹ́ Benjamin Adékúnlé tí í ṣe ọ̀gágun àgbà fún wọn. Akínríadé ló ṣáájú ogun nígbà táwọn ọmọ Ojúkwu juwọ́ sílẹ̀ tí wọ́n sọ pé wọn ò jagun mọ́, tí àwọn ọ̀gá ológun náà sì kórajọ síbì kan tí wọ́n gba Nàìjíríà lọ́gàá. Gẹ́gẹ́ bí Àlàbí Ìsàmà ti kọ sínú ìwé rẹ̀ pẹ̀lú fọ́tò lóríṣiríṣi láti fi bí ọ̀rọ̀ náà ti jẹ́ gan hàn, kò sí Ọbásanjọ́ nítòsí rárá, kódà kò sí lójú ogun. Ó wà lẹ́kọ̀ọ́ tó ń béèrè fún owó àti ọta ìbọn láti lè jẹ́ kí wọ́n yanjú ogun náà. Bẹ́ẹ̀ ní gbogbo ìgbà yìí, àwọn Akínríadé ti ṣẹ́gun. Nígbà tí wọ́n fóònù láti sọ fún un, ó ní kí wọ́n dá ohun gbogbo dúró kí òun fi dé. Nígbà tó sì dé, ó ya fọ́tò pẹ̀lú àwọn olórí ọlọ̀tẹ̀ náà, ó sì kó.
Gbogbo wọn lọ sí Èkó lọ́dọ̀ Yakubu Gowon. Kò sì sọ fẹ́nìkan pé Akínrìnàdé ló parí ogun. Nígbà tí Ọbásanjọ́ yóò padà kọ̀wé ẹ̀, kò dárúkọ àwọn Akínrìnàdé àti Àlàbí Ìsàmà tí wọ́n parí ogun náà nígbà tó ń kọ́ tó sì ń ròyìn ohun tó ṣẹlẹ̀ lójú ogun. Gbogbo ohun tó sọ ni pé òun lòun parí ogun náà. Èyí kò sì dùn mọ́ Akínrìnàdé àti Àlàbí nínú títí di àsìkò yìí. Bẹ́ẹ̀ ni wọn kì í sọ̀rọ̀ ẹ̀ dáadáa, pàápàá láàrin àwọn àgbààgbà Yorùbá. Àwọn Akínrìnàdé yìí kò tún gbàgbé pé bákan náà ló jẹ́ nígbà tí àwọn Dínkà yìnbọn pa Murtala Muhammed gẹ́gẹ́ bí olórí ìjọba, tí òun Ọbásanjọ́ sì sá lọ pátá tẹ́nìkan kò rí. Àwọn olórógun tó jẹ́ ọmọ Yorùbá nígbà náà tí Akínrìnàdé ṣáájú wọn, àwọn ni wọ́n ní kò sóhun tí yóò ṣẹlẹ̀, àwọn ò ní gbà kí sọ́jà Haúsá Fúlàní kan gbàjọba. Òun Ọbásanjọ́ tó ti jẹ́ igbákejì Muritàlá náà ló gbọ́dọ̀ di olórí ìjọba Nàìjíríà. Nígbà tí ohun gbogbo ti wá relẹ̀ tán lẹ́yìn tó gbàjọba, àwọn ọ́fíìsà wọ̀nyí tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tó wà nínú sọ́jà ìgbà náà ló forí kó jùlọ. Bàbá kan tó ti di ọba Ìdóàní báyìí, Ọ̀gágun Olúfẹ́mi Olútóyè sọ̀rọ̀ náà. Ó sì sọ bí ìgbà tí Ọbásanjọ́ ò ṣe é gbà ní sàrà láàrin àwọn ọmọ Yorùbá gbogbo. Bàbá náà kó gbogbo ọ̀rọ̀ yìí sínú ìwé ẹ̀ tó kọ ní o. Ó ní nígbà tí Ọbásanjọ́ di olórí ìjọba Nàìjíríà, ohun tó kọ́ ṣe ni láti ta gbogbo ọmọ Yorùbá tó wà lẹ́gbẹ̀ẹ́ nù. Kì í fẹ́ rí àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ ọ́fíìsà rárá, àgàgà àwọn tí wọ́n jọ wà nípò kan náà tàbí tí ipò wọn ju tiẹ̀ lọ ráńpẹ́. Ọ̀gágun Olútóyè yìí ní ní ọjọ́ kan lẹ́yìn tí òun ti gbọ́ tí àwọn ọmọdé ológun tí wọ́n jẹ́ Yorùbá ti ń wá sọ fóun pé àwọn tí wọ́n ń ṣèjọba pẹ̀lú Ọbásanjọ́ ń ṣe àwọn kinní kan lẹ́yìn ẹ̀ tí kò dáa, ìyẹn Theophilus Yakubu, T.Y. Danjuma àti Shehu Musa Yar'Adua. Olútóyè ní òun tọrọ àyè, òun sì lọ rí Ọbásanjọ́ kí òun lè ṣàlàyé fún un pé kó ṣọ́ra ẹ̀ gidi o, kó sì rí pé òun fi àwọn ọmọ Yorùbá sípò tí wọ́n fi lè gbèjà ẹ̀ tí ọ̀rọ̀ bá fẹ́ di wàhálà láàrin òun àtàwọn sọ́jà Haúsá Fúlàní tí wọ́n yí káwọn yẹn. Ọ̀gá sọ́jà náà ní Ọbásanjọ́ ṣe kinní kan tí òun kò rí
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, one minute, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
kan kó ṣerú ẹ̀ rí. Ó ní níṣe ni Ọbásanjọ́ kí fóònù mọ́lẹ̀, ló bá rọra sọ̀rọ̀ sí i tóun kò fi gbọ́ ohun tó ń sọ, àfi bí òun ṣe rí i tí Danjuma wọlé, tí Yar'Adua náà tún wọlé. Òun ló bá ní kí àwọn méjèèjì jókòó, ló bá ní kí òun Olútóyè bẹ̀rẹ̀ sí sọ gbogbo ohun tí òun sọ lẹ́yìn àwọn méjèèjì yẹn lójú wọn. Ohun tó gbé ọkùnrin náà, ìyẹn ọ̀gá ológun yìí, ohun tó gbé e kúrò nínú iṣẹ́ sọ́jà nìyẹn. Àsìkò ìjọba ológun Ọbásanjọ́ yìí náà tí wọ́n ṣètò ìdìbò láti gbéjọba kalẹ̀ fáwọn alágbádá, tí ọ̀pọ̀ èèyàn sì ti sọ ní gbangba àti níkọ̀rọ̀ pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló dáa jù nínú gbogbo àwọn tí wọ́n ń dupò ààrẹ, àti pé kò sí ibi yòówù tí wọn yóò ti dìbò náà tí kò ní wọlé. Awólọ́wọ̀ sì dàbí òrìṣà láàrin gbogbo àwọn ọmọ Yorùbá nígbà náà. Ohun tí wọ́n ń retí ní ọjọ́ tí yóò gbàjọba. Inú àwọn míì tilẹ̀ ń dùn pé nígbà tó ti jẹ́ ọmọ Yorùbá ló wà níbẹ̀, Awólọ́wọ̀ kò ní níṣòro kankan. Àmọ́ ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ọbásanjọ́ sọ ní gbangba kí wọ́n tó dìbò rárá pé ẹni tó dáa jù lọ nínú àwọn tí wọ́n ń dupò ààrẹ tàbí tó kún ojú òṣùwọ̀n jù lọ, ó lè má jẹ́ òun ló máa wọlé o. Nítòótọ́ Awólọ́wọ̀ kò wọlé o. Shehu Shagari ni Ọbásanjọ́ gbéjọba fún. Ó sì kọ sínú ìwé ẹ̀ kan, Not My Will, pé Awólọ́wọ̀ gan kì í ṣe bàbàrà tó báwọn èèyàn ti ń pariwo ẹ̀, àti pé ohun tí Awólọ́wọ̀ fi gbogbo ayé ẹ̀ lé, ìyẹn ipò ààrẹ Nàìjíríà tí kò rí, níbi tí òun jókòó sí ni wọ́n ti gbé e fóun. Èyí jẹ́ kí gbogbo àwọn ọmọlẹ́yìn Awólọ́wọ̀ àti gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ bàbá náà láàrin àwọn mẹ̀kúnnù Yorùbá kórìíra Ọbásanjọ́ gidigidi.
Ọ̀rọ̀ ńlá.
Bẹ́ẹ̀ lásìkò tó ń ṣèjọba ológun yìí, ohun táwọn aṣáájú Yorùbá ń sọ ni pé ọ̀pọ̀ àwọn ohun tíjọba àpapọ̀ lò láti fa Yorùbá sẹ́yìn, àsìkò ẹ̀ ni wọ́n ṣe é. Àsìkò tiẹ̀ ni wọ́n gba yunifásitì Ifẹ̀ fún ìjọba àpapọ̀. Bẹ́ẹ̀ owó Western Region ni wọ́n fi kọ́ ọ. Ó yàtọ̀ sí Ahmadu Bello University tàbí University of Nigeria ní Nsukka tó jẹ́ pé owó ìjọba àpapọ̀ ni wọ́n fi kọ́ wọn. Owó ilẹ̀ Yorùbá ni wọ́n fi kọ́ University of Ife. Yorùbá lónìí. Àsìkò Ọbásanjọ́ ni wọ́n gba kinní náà lọ́wọ́ wọn. Àsìkò Ọbásanjọ́ ni wọ́n fún àwọn ọmọ ilẹ̀ Haúsá láàyè láti máa wọ yunifásitì, kódà bí wọn ò mọ̀wé tí wọn kò sì páàsì dáadáa, kí wọ́n lè bá àwọn ọmọ Yorùbá dọ́gba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí Haúsá Fúlàní gbàgbé ní Nàìjíríà tó sì jẹ́ ìpalára ló jẹ́ fún ìran Yorùbá.
Láyé Ọbásanjọ́ ni wọ́n ti gbà á. Bí àwọn àgbààgbà Yorùbá ti ń sọ láàrin ara wọn rèé. Èyí kò sì fún Ọbásanjọ́ lórúkọ rere láwùjọ Yorùbá. Àwọn àgbà Yorùbá yìí kò yéé sọ pé bó tiẹ̀ jẹ́ ọdún 4 ló fi ṣe olórí ìjọba ológun, tó tún fi ọdún 8 ṣe tìjọba alágbádá, àwọn Yorùbá kò lè tọ́ka sí àǹfààní kan tí àwọn jẹ lásìkò ìjọba rẹ̀. Ìbínú àwọn Yorùbá sì nìyẹn. Wọn kò yéé sọ ohun tó ṣe fún MKO Abiola tó jẹ́ ohun tí òun kọ̀ tí kò ṣe, àpọ́nlé àti iyì tó yẹ kó fún Abiola fún ìrántí ẹ̀ tí kò fún, Muhammadu Buhari ló padà wá ṣe é. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń sọ ohun tó ṣe fún Bákàrè Olúwalógbọ́n Motors tó dúró tì í lásìkò tí kò sí owó lọ́wọ́ ẹ̀, àti Sunday Afọlábí tó bínú kú lẹ́yìn tí wọ́n ní Ọbásanjọ́ fàbùkù kàn án tí àwọn EFCC sì gbé. Èyí tí Ọbásanjọ́ ṣe fún ọ̀gágun Bello Fadilẹ̀ tí ìyẹn ń ròyìn kiri pé bàbá kìí ṣèyàn dáadáa, àti ìròyìn tí Awùjalẹ̀ rò sínú ìwé ẹ̀ nípa ọ̀rọ̀ Ọbásanjọ́ àti Mike Adenuga tí Ọbásanjọ́ fún gbogbo èèyàn ní láńsẹ̀sì GSM tó lóun kò ní fún Mike Adenuga ní ti Glo torí oníjìbìtì ni. Bẹ́ẹ̀ ló fún àwọn míì láǹfààní yìí, bó tilẹ̀ jẹ́ jìbìtì tí wọ́n hàn sí gbogbo ayé ju ti Adenuga tó ń sọ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí ni àwọn ọmọ Yorùbá fi ní Ọbásanjọ́ sínú, tí wọn kò sì kákún ọ̀kan lára àwọn àgbàlagbà adúró tini lọ́jọ́ ìṣòro. Ohun tó sì fa ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ sí bàbá náà rèé. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé ọ̀rọ̀ náà ti pọ̀ jù àti pé kò yẹ kí Sunday Ìgbòho sọ̀rọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn sí Ọbásanjọ́.
Ẹ gbọ́, ṣó yẹ àbí ò yẹ?
Àṣà Yorùbá Láti rí àgbàlagbà fín tàbí láti sọ̀rọ̀ àbùkù bẹ́ẹ̀ sí i.
Ẹ máa bá wa kọ sí comment.
Àmọ́ o, ọ̀rọ̀ náà ṣẹ̀ṣẹ̀ jáde ni, kò sì tí ì sẹ́ni tó mọ ohun tí Ọbásanjọ́ tàbí àwọn olólùfẹ́ rẹ̀ yóò sọ. Ọláyíwọlá Alága ló ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ yìí fún bùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá, Yorùbá World Center, nínú ọgbà Yunifásitì Ìbàdàn. Ẹ kú kalẹ̀.
Ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìkàlẹ̀, gbogbo yín la kí, àwọn olólòdì ẹnì kankan. Ẹ kú ìkàlẹ̀, ẹ o, ẹ kú ìkàlẹ̀, gbogbo yín la kí, àwọn olólòdì ẹnì kankan. Mo kí gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ẹ má bínú pé mo faṣọ disturb yín, ẹ má bínú. Ẹ̀yin náà lẹ́ni lọ ṣiṣẹ́, ẹ̀yin lẹ́ni Yorùbá Nation lájókòó tí à nígbà ṣẹ́. Mo dẹ̀ jẹ́ kẹ́ mọ̀ pé mo nígbà ṣẹ́ o, condition ló mú crayfish bẹ́ẹ̀dì o. Èmi náà mọ bọ́ ṣe sọ ₦10 di ₦50 o. So ẹ má bínú tí máa faṣọ display ni tí mo fi ń disturb yín. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back, no retreat, no surrender. Alámàgbà Yorùbá Nation ẹ̀. A máa gba Yorùbá Nation o, wàláì a máa gbà. Mi ò kàn mọ̀ gbà, but mo mọ̀ wípé ọjọ́ ń bọ̀ lólúwa wí, ojú ló pẹ́ sí. So ẹ má bínú tí bá fi nylon aṣọ disturb yín. Ọmọ dọ́sìn ni wọ́n á jẹ, wọ́n á mú. Bó ṣe jẹ́ nìyẹn. Já wá ṣe program. Mo lérò pé gbogbo ilẹ̀ gbádùn news yẹn, ẹ gbádùn ròyìn yẹn. Ẹ another banger láàrin bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ Aládìgún Aládìgún, another banger, another gbàsgbòs láàrin àwọn àti bàbá Ọbásanjọ́, ẹbọra òwu. Now, ẹ gbọ́ ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ, ṣó tó àbí ó tọ́? Ẹ̀yin tó bá tó, ẹ kọ sí comment section. Ṣé rí, mo máa ń sọ statement kan ní gbogbo ìgbà. Ó wá dàbí pé Lady K ti like statement yẹn jù, Lady K ti kúndùn ọ̀rọ̀ yẹn jù, kò lè sọ̀rọ̀ kó má sọ̀rọ̀ nípa ẹ̀, má sọ nípa ẹ̀, nítorí pé kí ni? Àìlè sọ̀rọ̀, ìbẹ̀rù orí burúkú ni. Àìlè sọ̀rọ̀ àwọn bàbá wa nígbà yẹn lọ́hùn àti ìbẹ̀rù bójó tó mú wọn ló bá wa débi tadé. Ẹ bá wa ṣe ètò because ó máa lẹ́yìn ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàntí èlé. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi Sunday ọmọ Adéyẹmọ ṣe. Ẹ̀yin ni kẹ́ lọ ṣe normal, kọ́ má bá ṣáná sí láòdù yìí. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ lọ ṣe normal, ẹ lọ pe òróǹro àti ẹ̀dọ̀fóró inú yín wálé. Gbogbo ẹ̀yin tẹ̀ wọ́n ṣọ, ẹ bá mi ṣí ẹ̀ ní sórí burúkú láyé yín. Ẹ lọ pe òróǹro àti ẹ̀dọ̀fóró inú yín wálé. Ẹ má jẹ́ kó rí inú yín kó gba tòde yín jẹ́. Ẹ má jẹ́ kó rí inú yín kó gba tòde yín jẹ́. Àìlè sọ̀rọ̀ àwọn bàbá ńlá wa pẹ̀lú bẹ̀rù táwọn bàbá bàbá yìí tí wọ́n kó sí wọn lọ́kàn, òun ló bá wa débi tadé yìí o.
Ẹ wo ibi tí ìran Yorùbá dé dúró lọ́jọ́ ti tòní. Ẹ wo ibi tí a padà wá bá ara wa ní ilẹ̀ Yorùbá lọ́jọ́ tòní. Yorùbá wa ti dẹni tó jẹ́ wípé wọ́n ti kó má sọ̀rọ̀, wọ́n ti kó sí wa lẹ́nu, wọ́n ti tì wá lẹ́nu. A máa rí òtítọ́ lẹ̀ báyìí, a dẹ̀ máa sọ wípé irọ́ ni. Yorùbá ta mọ̀ wá sí ọmọlúàbí, ọmọ aládé, àti wá dẹni tó jẹ́ wípé irọ́ la wá ń tà ń sìn, òtítọ́ ti kùtà lọ́dọ̀ ọmọ Yorùbá. Lọ́dọ̀ ọmọ Yorùbá kò sí òtítọ́ kankan mọ́ nítorí ìbẹ̀rù bójú àwọn bàbá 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 bàbá. Àwọn bàbá tẹ̀dẹ̀ ń sọ, ọ̀dàlẹ̀ ní gbogbo wọn. Ilẹ̀ ló dà títí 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 tí wọ́n dalẹ̀ ìran Yorùbá títí ló jẹ́ ká dé bá bíra wa bí ta bára wa yìí. Òun la ṣe bára wa ní ìkóríta tá ti bára wa yìí tí ò yẹ ká bára wa. Wọ́n dalẹ̀ Yorùbá títí títí wọ́n sọmọ Yorùbá sínú ìgbèkùn. Wọ́n dalẹ̀ Yorùbá títí wọ́n fìyà jẹ Yorùbá. Yorùbá ò lè lọ wájú, kò lè lọ sẹ́yìn, àwa wà lójú kan bí odò adágún. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìbéèrè tí ó fàjà. Ẹ bá ní ẹ má sọ̀rọ̀ sí wọn, bàbá wa ni wọ́n, bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n dójú ti ìran Yorùbá, bẹ́ẹ̀ ni wọ́n fi ìbànújẹ́ kún ìbànújẹ́ fún ọmọ Yorùbá lójoojúmọ́. Kò sí ohun ayọ̀, ohun ìdùnnú kankan tá lè tọ́ka sí látara wọn. Ìwà tó ń wò kò jọ ìwà tó mú orí wú tí ẹ lè wo ṣùṣù kẹ máa sọ wípé Ọlọ́run ò má pa àwọn bàbá yìí fún wa nílẹ̀ Yorùbá. Tí bá parọ́, ẹ já mi, ẹ kọ́ síbẹ̀. Ó tójọ́ 3. Yes, ó tójọ́ 3 náà. Tí bá parọ́, ẹ já mi. Ìwà táwọn bàbá wọ̀nyí ń wò fún wa ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ mi, ǹjẹ́ ẹ lè máa ṣe àdúrà wípé Ọlọ́run o, àwọn bàbá bàbá wa nílẹ̀ Yorùbá o, Ọlọ́run má tí ì fikú tó yáwọ́ pa wọn? Tẹ́ bá lè ṣàdúrà bẹ́ẹ̀, ẹ kọ sí comment section ní, because ẹ̀yin kan fẹ́ sọ wípé Sunday sọ̀rọ̀. Sunday ò sọ̀rọ̀, wàláì kò sọ̀rọ̀, kò bú bàbá kí bàbá Ọbásanjọ́ o, kò bú wọn o, nítorí ọmọ kan ní Sunday. Sunday Igboho kì í ṣe ọmọ àlè, kìdẹ́ ṣe olórí burúkú tó máa rò òtítọ́ ilẹ̀ tí ò ní lè sọ, kì í ṣe aṣiwèrè èèyàn, kì í ṣe afọ́fun gbẹ́mọ́ tó máa rò òtítọ́ tí ò ní lè sọ. Ẹ gbọ́ orin tí bàbá Èkìtì máa kọ ni, òtítọ́ ló máa lékè irọ́. Ṣé òtítọ́ ò tí lékè irọ́ lẹ̀ Yorùbá? Ẹ dáhùn, ṣé òtítọ́ kò tí máa lékè irọ́ ní ilẹ̀ Yorùbá báyìí sìn? Gbogbo àwọn tí wọ́n fi irọ́ ba ayé jẹ́, kí lè tẹ́jẹ́ lára wọn? Ìjẹ́ lè súre fún wọn? Ṣé ẹ lè ṣàdúrà fún wọn? Ẹ lè ṣàdúrà, ẹ ṣàdúrà síbẹ̀ gbà yìí, ẹ wá raṣọ. Ẹ lè ṣàdúrà fún àwọn bàbá Ọbásanjọ́ pé gbogbo ohun tó ṣe fún ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni kẹ́ máa rí àwọn àgbàlagbà àgbàlagbà tó máa ṣe bẹ́ẹ̀ fún ilẹ̀ Yorùbá. Ẹ lè ṣàdúrà fún gbogbo àwọn bàbá tó dalẹ̀ ìran Yorùbá wípé tó kẹ́ bá máa dárúkọ wọn ní one by one. Ẹ̀yin tẹ́ mọ orúkọ wọn, tẹ́ mọ history, èmi ò mọ history, mi ò lọ sùkúlù, ẹ school ni mo lọ. Gbogbo ẹ̀yin tẹ́ mọ history, tẹ́ mọ àwọn bàbá bàbá tí wọ́n ti ń rúlu yíbọ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ wá máa ṣàdúrà pé tó Ọlọ́run o, nǹkan tí bàbá Ọbásanjọ́ ṣe yìí o, gbogbo àwọn bàbá bàbá tá a bá tún máa ní lẹ́yìn tí bàbá Ọbásanjọ́ bá lọ tán, ìwà tí bàbá Ọbásanjọ́ wù fún gbogbo ìran Yorùbá, ìwà yẹn náà nìkan tún máa wù, nítorí ìwà yẹn dùn mọ́ yín nínú, tẹ́ yín lọ́rùn. Ṣe bẹ́ẹ̀ lè ṣàdúrà? Ẹ ṣàdúrà síbẹ̀. Ẹ wá aṣọ ṣẹ́rẹ́ àwọn aṣọ tí mo fi wọ̀nyí lẹ́tẹ̀kan: Kampala àdìrẹ, Kampala àdìrẹ, Kampala àdìrẹ, ṣòkòtò àtẹ̀wù wà, skirt and blouse wà, kaftan wà, bọ́ọ̀bù wà, àwọn tọ́stone, àwọn tí wọ́n so. Ẹ wo wẹ́lẹ̀ tí mo wọ̀ yìí sìn, kì í ṣàkọ́kọ́ tí máa wọṣọ mi rè. Ẹ̀yin tẹ́ bá bá wo program mi dáadáa, ẹ ti rí dáadáa lọ́rùn mi. Ẹ wò, ẹ wo bó ṣe dán, bó ṣe wà yẹn sí. Tí bá fẹ́ jáde lọ sẹ́ni outing, tí bá tún kó nǹkan mi sọ́rùn, kò sẹ́ni tó máa sọ wípé kí ni Lady K kó sí. Owó pọ́kú ni mo dẹ̀ ta. Three quarter lélẹ̀, long ẹ̀ wà. Mo ní wọn lóríṣiríṣi, very very beautiful. Òun nìyí, check it out. Ẹ ó mú yes, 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 ó wà ń bẹ̀. Àwọn bàbá yìí ti sọ Yorùbá dé, wọ́n ti ṣe ìkà fún ìran Yorùbá débi pé Ọlọ́run nìkan ló lè kó wa yọ. Àwọn bàbá wọ̀nyí, wọ́n ṣe ìkà fún ìran Yorùbá débi wípé tí ẹlòmíì bá jí nígbà míì báyìí, á dẹ̀ máa tọrọ ikú fúnra ẹ̀. Ẹ̀ tí gbọ́ pẹ́lòmíì sùn, ó jí, ó dẹ̀ ń bẹ lọ́hùn fún ikú, níbi tí ìnira àti ìyà yẹn pọ̀ dé fún nílùú Nàìjíríà, níbi tí kò ti rí èrè ìlú jẹ, níbi tó ti jẹ́ pé ojoojúmọ́ ló fi ń jẹun ìkorò, ló fi ń mọ́mì ìkorò ní ìlú Nàìjíríà. Iṣẹ́ ọwọ́ àwọn ta ni? Àwọn wo ló jẹ́ kó dà bẹ́ẹ̀? Àwọn bàbá Ọbásanjọ́ pẹ̀lú. Nígbà tó máa gbé MTN line, ọ̀pọ̀lọpọ̀ ọmọdé, ọ̀pọ̀lọpọ̀ bàbá Ọbásanjọ́, àwọn ló jẹ́ ká jẹni tó lo handset tó jẹ́ ká ṣe. Ẹgbẹ́ yìí tí bàbá Ọbásanjọ́ gbà lórí MTN nígbà yẹn lọ́hùn, Tó máa ní tẹ́ bá ti fẹ́ recharge, kẹtẹ one one ten ten yẹn. Ṣe bàbá Ọbásanjọ́ lóní? Ṣé bàbá Ọbásanjọ́ lóní? Gbogbo owó ọ̀hún tí bàbá Ọbásanjọ́ wá kó jọ, gbogbo èrè tí bàbá Ọbásanjọ́ jẹ, ẹjọ́ kí ni wọ́n fi ṣe fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire? Ẹ fún wa nílé ìwé ọ̀fẹ́ tí bàbá Ọbásanjọ́ kọ́, ẹ fún wa ní factory tó lọ lọ́pọ̀ yanturu. Kàkà bẹ́ẹ̀, bàbá Ọbásanjọ́ tún gba ogún ilẹ̀ Yorùbá mọ́ títí wọn ni. Ẹ bá ń pọ́ lọ tóbi lọ́ba, ẹ wá raṣọ eléyìí báyìí sí búbù ni, aṣọ òkè lọ́ fi design ẹ̀, front and back. Ó fine, ó mú yes, ó mú gidi ni. Tí bá parọ́, ẹ̀kọ́ síbẹ̀. Ẹ fún wa ní factory tí bàbá Ọbásanjọ́ kọ́, ẹ fún wa ní hospital tí bàbá Ọbásanjọ́ kọ́, ẹ fún wa ní school tí bàbá Ọbásanjọ́ kọ́, ẹ fún wa ní ilé já ilé ibi irú àwọn tí Jákàndé, ilé Ọbásanjọ́ ọ̀fẹ́, ọjà Ọbásanjọ́ ọ̀fẹ́, ẹ fún wa. Kàkà bẹ́ẹ̀, bàbá Ọbásanjọ́ tún kó property tó jẹ́ tilẹ̀ Yorùbá, wọ́n sọ doko Ọbásanjọ́. Gbogbo wa la máa gbọ́. Ẹ wá ra aṣọ o. Tí bá parọ́, ẹ já mi. Ẹ kọ sí comment section, má ka comment ẹ. Kàkà bẹ́ẹ̀, bàbá Ọbásanjọ́ tún jèrè. Nígbà tí mo lọ sí Ìgbòho, tí ẹ bá rí ọlọ́lọ́mọye acres of land yẹn, bàbá Ọbásanjọ́ ló ní. Bàbá Ọbásanjọ́ gbòòrò tí pé wà bẹ́ẹ̀ mọ̀ ṣe lọ́ọ́ ṣe fence sí tán ti gate ẹ̀ pa, gate gan ti jẹ́. Ó fi hàn pé wọn kì í patronize ibẹ̀ mọ́, wọn ò débẹ̀, gate ti jẹ́. Mélòó mélòó la fẹ́ kà? Gbogbo ibi tó yẹ kí wọ́n fi ṣe agriculture fún ìran Yorùbá, half of ilẹ̀ tó yẹ kó jẹ́ agriculture land ní Yorùbá land, ó wà lọ́wọ́ bàbá Ọbásanjọ́. Ibi tí bàbá Ọbásanjọ́ ní property dé, bàbá Ọbásanjọ́ lè rántí property 10, 10 péré out of bí 1,000 properties. Bàbá Ọbásanjọ́ lè rántí 10. Same thing Tinubu yìí tẹ gbé síbẹ̀ nísìn. Tinubu tó sọ fún yá àtìyàwó ẹ̀ wípé àwọn kò sí nǹkan táwọn fẹ́ fi what Nàìjíríà ṣe, kò sí nǹkan táwọn fẹ́ fi this and that ṣe. Ẹ mọ iye tó ọ̀nà sí fún Tinubu lọ́dún? Ẹ mọ iye tó ná fún Tinubu lọ́dún? Ẹ mọ iye tó Olúrẹ̀mí Tinubu tó gbà fún owó trip pé mo jáde, ó lọ sí Amẹ́ríkà? Ẹ mọ iye trillions tó ṣí fún last year tó lọ sí Amẹ́ríkà pẹ̀lú àwọn ìyàwó senator, àwọn ìyàwó governor kọ̀ọ̀kan tí wọ́n jẹ lọ fún trip? Ibẹ̀ ni ẹ jòkó sí. Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yé wa. Ẹ̀yin daddy, mo láwọn aṣọ títí yín náà, mo láwọn set of jewelries tó fine dáadáa, tó mú yes. Mo dẹ̀ láwọn fine fine purse. Mo ní àwọn new new stock. Ọjà tuntun ti dé, ọjà tuntun ti dé. Ẹ̀yin ìyá mi, ẹ wá bá mi rajà. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́jà lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní agbára Ọlọ́run, ẹ̀ ní wọ́wọ́ tì. Ní agbára títí Ọlọ́run, ẹ̀ ní ríbi. Ní agbára tọlọ́run, ẹ̀ ní lo àkísà kẹ́yìn aṣọ. Gbogbo ẹ̀yin tẹ́ ní Lady K bá mi tọ́jú aṣọ yìí, ẹ jọ̀ọ́, ẹ wá gbé aṣọ yìí. Ṣẹ́yìn last from this movement, èdè yìí ní 13th of February 2025. Anybody, Lady K bá mi tọ́jú aṣọ, mi ò ṣe mọ́. Ohun tí wọ́n ṣe fún mi ní early this year, mi ò lè sunkún. Nígbà tẹ́ bá dé, Lady K, aṣọ ìmúfọlọ́bẹ̀ o, má disappoint mi o, má ta o, má ṣe o, bá mi tọ́jú ẹ̀ tí mo tọ́jú aṣọ fún yín for good one month, tẹ́ wá padà ń pè mí wípé Lady K, má bínú, owó tẹ́ ẹ expect ẹ̀ èrè. Meanwhile, àwọn kan dẹ̀ ti fẹ́ ra àwọn design yẹn. Bí mo ṣe display lẹ́tẹ̀ yìí ti rí tẹ́tí like ẹ̀, làwọn ẹlòmíì tí wá pọ̀ wọ́n fẹ́ rà, tí mo sọ fún wọn wípé mo ti tà á, torí èmi ò kí ń parọ́. Kí ni yẹn ń dùn mí? Màá wá ní mo ti tà á, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wá pé mi after one month pé Lady K, má bínú, owó tí mo fẹ́ gbà mi ò rí gbà, mo sì máa bẹ́ẹ̀ rajà. Ṣo ti gbọ́, baby of Yorùbá nation? Ó dùn mí o. Ẹ jọ̀ọ́ o, torí Ọlọ́run, today is February 13, 2025. Ẹ jọ̀ọ́, mi ò ṣe bẹ́ẹ̀ mọ́. Anybody tó bá ti ra Lady K, yá keep aṣọ fún mi, máa get back sí ẹ títí ọ̀la sọ̀túnla. Wọ́n wá ṣaṣọjọ́, Lady K bá mi keep ẹ̀, máa get back sí ẹ. Mi nírí mọ́. Ẹjọ́, torí Ọlọ́run, mi ò ṣe yẹn mọ́. Aṣọ ló kún bíbá, mi ò lè jẹ́wọ́. Mi ò lọ́kọ ọmọ 10, mo ò gbé ọmọ 10, wọn ò ní bàbá, mi ò lẹ́bí, mi ò lára. Ibi ọjà mi náà ni màá fi bọ̀ wọ́n yìí náà lẹ́ni àlọ́ ṣiṣẹ́. Ẹ lówó Yorùbá nation la fi mi adẹ̀ tún ti ṣiṣẹ́ ń sìn, ẹ tún wọ́n kọjú mi sóhun alẹ́. Ẹjọ́, torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni, mi ò ṣakọ. Ẹ̀yìn ìyá mi, mi ò bá yàn keep ọjà mọ́ o. Ẹ lọ mi kò tẹ̀ wọ́n tó kẹ́ máa pè wọ́n pa ẹ ló mọ́ mi, mi ò gbúrò yín mọ́. Wọn ò ní gbé kọ́ mọ́, wọn ò ní gbé kọ́. The next time wọn kàn text ẹ, Lady K, má bínú, mi ò gbàgbé ẹ. Ẹjọ́, torí ọlọ́pẹ́ yẹ kí n máa sọ orí ilé ìtàbọ̀ tó jẹ́ nǹkan tó ń dùn èmi. Ẹ mọ̀ pé mi ò kí hide feelings mi, èmi máa ń sọ òótọ́. Mi ò bá wọn lọ fake life. Kẹ́ má rajà kí n máa sọ wípé ah, wọ́n bọ̀ wìtìwìtì. Èmi ò lọ fake life. Ẹ wá bá mi raṣọ, ẹ wá raṣọ o.
Ẹ wá bá mi raṣọ. Ẹwà aṣọ ló kún gbogbo bíbá yìí, mi ò lè dá wọ ẹjọ́ torí Ọlọ́run. Ẹ ṣàánú mi, ẹ̀yin ìyá mi, ẹ̀ ní sórí burúkú, ọmọ yóò ní kú, ọmọ yóò ní dológo àná ìkúta oníwọnú ayé yẹn. Wá bá mi raṣọ, ẹ jọ. Mo láwọn aṣọ ọkùnrin, mo láwọn tóbìnrin, mo ní àwọn up and down agbádá fẹ̀yìn daddy mi, fún ẹ̀yin daddy mi. Mo tún ti ní new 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 ones, new new aṣọ tuntun ti dé. Ẹ jẹ́ patronize mi, ojú òní tí Yorùbá Nation, no going back. Ẹ wá ra spiritual items. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ gbé polówó wá fún Lady K. Anything tẹ́ bá ń tà tó bá ti yàtọ̀ sí kan tí Lady K ń tà o, ẹ gbé ìpolówó yín wá. Anything tẹ́ bá ti ń tà, ẹ gbé ìpolówó wá, but kó jẹ́ nǹkan gidi o. Anything tẹ́ bá ń tà, tẹ́ bá ní máa yín polówó, máa gbọ́ṣẹ́ wò. Bó bá jẹ́ jíjẹ, máa jẹ́ wò. Bó bá jẹ́ lílò, máa lò wò kí n tó polówó o. Ó jìyà bí orúkọ ní orúkọ gbọ́dọ̀ bàjẹ́ o. So bó ṣe jẹ́ nìyẹn. Ìgbòho ṣe bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́ ló ṣe gbogbo ọmọ Yorùbá. Èèyàn tó bá ti ṣe Ìgbòho ti ṣe gbogbo ọmọ Yorùbá. Èèyàn tó bá ti ṣe gbogbo ọmọ Yorùbá, ó ti ṣe Sunday Adéyẹmọ aka Ìgbòho ṣà. Ìjayà fẹ̀yìn ọlọ̀tẹ̀, ikú tó ń pa ìka ènìyàn ẹ, torí kà ní gbogbo yín, ikú dẹ̀ máa pa gbogbo yín wọ́n bá wọn. Ìgbòho ló máa pa gbogbo àwọn ọ̀tẹ̀, ó máa rẹ́yìn gbogbo àwọn ọ̀tẹ̀ láṣẹ Èdùmàrè. Ó máa pa gbogbo wọn báyìí wọ́n bá wọn báyìí lọ́lọ́ máa ṣe kiri, ló máa fi ẹ̀mí àwọn ọ̀tẹ̀ báyìí, ló máa fi lélẹ̀ níwájú ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn, àníbi jù bẹ́ẹ̀ lọ. Èmi ọmọ yín náà ni the baby of Yorùbá Nation, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ mọ̀ ìyá ṣe òní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ṣẹ́rí ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kì í ṣe kẹ́kọ̀ọ́ subscribe lásán. Ẹ ní ìdàtí on notification bell yìí, ẹ tẹ on notification bell yín, ẹ on ẹ̀ sílẹ̀ so that anytime tá bá ti ṣe program, ẹ lè máa gba notification, ẹ lè máa wò latest wọn tá bá ti gbé wá. Yorùbá Nation, no going back ni, whether we like it or not. Àtijọ́ tẹsẹ̀ bọ́, a dẹ̀ máa ṣàṣeyọrí. Ẹ̀yin tí mi ò fi jọ́kan backup, ẹ lè rí mi kí n máa gbẹ́nu sí tó bá lọ lórí social media o. Ẹ ohun tí mo ṣe tẹ́lẹ̀ nìyẹn, but pé Yorùbá Nation, no going back ni, a máa gba Yorùbá Nation. Ire o.